Ẹ káalẹ́, ẹ ká tòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Òní yìí ni àyájọ́ ìṣọ̀kan orílẹ̀-èdè lágbàáyé, ọjọ́ pàtàkì nínú gbogbo ọjọ́ àgbáyé níbi tí a ti ń ṣe àjọ̀dún ìṣiṣẹ́pọ̀ àjọ ìṣepọ̀ orílẹ̀-èdè ní ọjọ́ 24 ọdún 1945. Òní ní ọdún 89 sẹ́yìn ní ètò tuntun fún àjọṣepọ̀ àgbáyé bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ pàtàkì. Àjọ ìṣọ̀kan àgbáyé jẹ́ dídásílẹ̀ lẹ́yìn ogun àgbáyé kejì láti gbé àlàáfíà lárugẹ, ààbò ìlú àti ẹ̀tọ́ ọmọ ènìyàn lágbàáyé. Nínú ìròyìn tí akọ̀ròyìn wa Justin Ben Nyi wòye tó gbé tó jábọ̀ àwọn àṣeyọrí tí àjọ náà ti ṣe, ìdíwọ́ tí àjọ náà ń kojú àti ipa pàtàkì tí àjọ náà ń kó nípa ìdàgbàsókè àwùjọ lágbàáyé. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kingdom Heritage Model School ti ṣe àbẹ̀wò ẹ̀kọ́ wá sí ilé iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde aláràgbàyídà láti ní ìmọ̀ kíkún àti ìrírí nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Akọ̀ròyìn wa Fatima Hasan ni oníròyìn tó jábọ̀ bó ìṣẹ̀lẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà dé sí inú ọgbà iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, olùṣàkóso inú ọgbà, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Gbádéyan, ló kí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ náà káàbọ̀. Lẹ́yìn èyí ni wọ́n mú àwọn akẹ́kọ̀ọ́ náà káàkiri ẹ̀ka tó wà nínú ọgbà náà bíi ẹ̀ka ìpolówó ọjà, ẹ̀ka ìròyìn, ẹ̀ka ìṣàkóso, ẹ̀ka ètò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ náà ti rí bí ohùn ṣe ń di gbígbọ́ nílé. Àwọn olùṣàkóso iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Gbádéyan àti arábìnrin Mojísọ́lá Ọláòṣèbìkan, ṣàlàyé àwọn iṣẹ́ tí ẹ̀ka kọ̀ọ̀kan ń ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ náà. Olórí ẹ̀ka onímọ̀ ẹ̀rọ Tọ́pẹ́ Àjàyí ṣàlàyé ní kíkún fún àwọn akẹ́kọ̀ọ́ bí àtàgbà ṣe ń ṣiṣẹ́ láti inú yàrá ìṣàkóso lọ sí orí afẹ́fẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ náà wá fi ìdùnnú wọn hàn pẹ̀lú bí ìrírí náà ṣe tún mú kí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wù wọ́n lọ́jọ́ iwájú. Àwọn olùkọ́ náà wá gba àwọn òbí nímọ̀ràn láti máa gba àwọn ọmọ wọn láàyè láti máa lọ fún irú ìrìn-àjò àbẹ̀wò ìmọ̀ ẹ̀kọ́ báyìí láti ní ìmọ̀ kíkún yàtọ̀ sí èyí tí wọ́n ń kọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Ilé ẹ̀kọ́ Kingdom Heritage Model School fìkàlẹ̀ sí 47 òpópónà Òṣìmọ́rẹ́ ní Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn.
Ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ láti mú owó afẹ́fẹ́ ìdáná gáàsì wálẹ̀. Mínísítà kejì fún ọ̀rọ̀ epo Ẹ̀pọ̀rípè epo ó fi ọ̀rọ̀ yìí léde lásìkò ìjókòó sọ̀rọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn pẹ̀lú ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì èyí tí owó rẹ̀ gbówó lórí láti túbọ̀ jẹ́ kí owó ọ̀hún wálẹ̀ fún ìgbé ayé tó rọrùn fún àwọn mẹ̀kúnnù. Akọ̀ròyìn wa Lydia Samson ni oníròyìn tó bá ń wà níbẹ̀ tó sì jábọ̀ bí ṣíṣe kú bọ́bẹ̀ náà ṣe bẹ́ẹ̀. Ìpàdé ìtanijí lórí ìdìbò ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àgbéyẹ̀wò àwọn ìdìbò ìjọba ìbílẹ̀ tí wọ́n ń dì láìpẹ́ yìí àti láti mójútó ìṣèjọba ìbílẹ̀, fífún àwọn ará ìlú láti kópa àti àtúnṣe ètò ìdìbò àwọn ìjọba ìbílẹ̀. Ìpàdé náà tó wá sí ìparí ní olú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá, tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà lórí ipò bí wọ́n ṣe mójútó ètò ìdìbò náà, pàápàá jùlọ fún ti ìjọba ìbílẹ̀ tí ó sì lọ ní ìrọ̀wọ́rọ̀rùn. Akọ̀ròyìn wa Timothy Yusuf ni ó jábọ̀ ìròyìn náà. Gbígba abẹ́rẹ́ àjẹsára lóòrèkóòrè máa ń dáàbò bo àwọn ọmọdé lọ́wọ́ àrùn kòkòrò àìsàn tó lágbára tó sì lè ṣe ìdíwọ́ iye àkókò ikú àti ìtànkálẹ̀ àrùn ìgbóná bíi olóde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìṣàkóso mímáa fún àwọn ọmọ kéékèèké ní abẹ́rẹ́ àjẹsára láti dènà de àrùn olóde bíi ìgbóná, léyìí tó sì lè ṣe àdínkù bá iye àkókò ìgbà ikú èèyàn kù àti ìwọ̀n ìdádúró nínú àwọn ọmọdé láàrin ọmọ olóṣù 9 títí di ọmọ ọdún 5. Akọ̀ròyìn wa Animashaun Badmus ń jábọ̀ ìròyìn wípé ìyípo fífún àwọn ọmọdé ní abẹ́rẹ́ àjẹsára fún ìdènà àrùn olóde ní láti fi gbógun ti àwọn àrùn tí ń tinú afẹ́fẹ́ ṣẹ́yọ ṣáájú àsìkò ọ̀gbẹlẹ̀.
Ọ̀nà láti dá aṣíwájú tòótọ́ mọ̀ pẹ̀lú iyì aṣíwájú tó sì tó darí ní àfojúsùn àpérò àkànṣe aṣíwájú ti Bíbélì ní ilẹ̀ Áfíríkà èyí tó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Omenka Amarachukwu jábọ̀ ìròyìn wípé àpérò náà fi ààyè sílẹ̀ fún àwọn tọ́rọ̀ kàn láti sọ èrò ọkàn wọn àti láti fi ọ̀nà àbáyọ láti mú ìlọsíwájú bá àwọn olórí nípa lílo ọ̀rọ̀ inú Bíbélì. Ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní ò ní jù báyìí lọ. Má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.